Ṣọpẹ́ o, ọjọ́ oríire mi ti wọlé dé. Kábíyèsí tó ń bẹ lókè tí kò ní yí padà láéláé o, ṣóun ló ń bá mi ṣe, mo yọ̀ o. Ẹ bá mi pè wọ́n kán bá mi ṣọpẹ́.
Ẹ wá bá mi ṣọpẹ́.
Ọdúnládé ọmọ Adékọ́lá ibà. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Àrà ló tún fẹlẹ́ ìjà. Ẹ̀bùn yìí fojoojúmọ́ pọ̀ sí ni. Orí fíìmù kọ́lẹ́lẹ́ yìí o. Rẹ́kọ̀d titun tọdúnládé Adékọ́lá gbé jáde ni. Ẹ bá mi sọ pẹ́lá kọ́lé. Ó ya fídíò ẹ̀, ó tẹ́ kíyàtọ̀. Gbogbo orin, gbogbo ijó, gbogbo glamour. Kódà Ọdúnládé Adékọ́lá tó rap nù ẹ̀. DJ gbé sókè.
Sáré kiri kí n lè jẹ́ níyàn, mo dẹ̀ ti gbìyànjú kí n lè bẹ̀jẹ́ pé àṣẹ kirikiri lórí asán ni mi ò mọ̀ pé ká máa dúpẹ́ ló tọ́. Ojú mi rí tó, mo kí gbẹ̀pẹ́ tó àmọ̀pẹ́ kí n tó mọ̀nà tó tọ́. Mi ò lówó lọ́wọ́, mo lọ́wọ́ wóyá láti fi ṣáájú kí n lè bẹ̀jẹ́ pé ẹni ò lọ lọ́rùn ó kú òṣì ìgbẹ̀yìn ṣàlómáyó ló kú wàdà kó tó mọ̀ pé kó ṣeré ń bẹ̀. Ọkùnrin obìnrin, ẹ jọ̀wọ́ ẹ bá mi pé wọn kán bá mi mú jọ.
Fàdé yìí olóró yìnbọn kẹ́ o. Àtúwọ̀lá ni yẹ fọjá sanyẹ̀rì bó ṣe ń di igi ẹ̀. Tíráàkì kan tún lélẹ́yìn nínú rẹ́kọ̀dì yìí. Ẹ bá mi sọ pé láwùdà.
Ọmọ ni wọ́n fi gbé jó, ọmọ ni wọ́n fi gbé ọwọ́ ayọ̀ ṣá lọ́wọ́ mi, ọmọ ni wọ́n fi gbé láyé tí mo wá.
Àwọ̀ Ọdúnládé Adékọ́lá ṣe bẹ́bẹ́. Orin tó kọ yìí ní kó stand out yàtọ̀. Gbogbo èèyàn ló ń bẹ̀rẹ̀ ẹ̀, wìtìwìtì ló ń ta káàkiri o. Àti gbé jáde báyìí. Marketed and distributed by Excel Films and Records International. Shop 1, Owódé Police Station, Ọ̀fà. Excel tó wà ní Taki roundabout. Along Sekoni Road, Ògbómọ̀ṣọ́. Tàbádójú kọjí ní ọlọ́dà ní Taki. Tóbi mẹ́lẹ̀ tó wà ní Okòrè Junction, Ọ̀mù-Àrán nípínlẹ̀ Kwara. Telephone 0081353988. Báyẹn tún lè máa rí gbogbo orin àti movie tó jáde níléeṣẹ́ Excel Films and Records International ní Shop EU 18 and 16, Àmì Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Gbogbo record olórin àti sinimá tó ń jáde níléeṣẹ́ Excel. Láwọn.